Gbogbo wa pé ẹ káàárọ̀, kú ìdájí, ẹ dẹ̀ kú iṣẹ́ náà, a ní ṣe lásán. Mo kí Professor Akintoye, bàbá lálùbáríkà, bàbá tí ó mọ ìdí pàtàkì tó ṣe ní ká tètè kúrò nínú Nàìjíríà. Ọba Elédùmarè á jẹ́ kí àwọn tí wọ́n tí ò ní làákàyè kó tètè mọ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé ọ̀nà àbáyọ kankan ò sí mọ́. Ọ̀nà àbáyọ kan tó kù, òun náà ni pé kí olúkálùkù kó tètè jẹ́ ká pull out kúrò nínú structure tó ń pè Nàìjíríà yìí. So, èní ní ọjọ́ kẹfà nínú the month of July 2025. Aago 4 fẹ́ lọ lù. Tí èèyàn bá wo ibi tí ilẹ̀ Yorùbá wà lẹ́ni ní time báyìí, ẹ rí i pé kò sí any basic development. Almost everywhere is completely not working. Nítorí pé for the last 25 years, a ní opportunity láti sọ pé wọ́n gbé development wá sí ilẹ̀ Yorùbá. But the same set of criminal politicians, wọ́n tún tún campaign fáwọn gullibles, àwọn máa ṣe this, àwọn máa ṣe that. Nígbà tí a ti ní option nísìn láti lè exit. Nígbà tá a tẹ̀ ní option, èèyàn lè sọ pé yes, ká wà nínú Nàìjíríà. But nísìn tí option ti wà, kò sí any reason tí a tún gbọ́dọ̀ máa sọ pé a fẹ́ jókòó sínú Nàìjíríà. Ìdí tá a ṣe ń sọ fáwọn èèyàn pé self-determination is an inalienable right, and that right a gbọ́dọ̀ tètè rí lò before it is too late. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Aago 3, 3:42 a.m. ní time tí a wà nísìn. A bá dẹ̀ wo time yẹn, a rí pé èèyàn gbọ́dọ̀ ní any slight reason for any kind of emergency fáwọn tó wà ní Kwara State, Kogi State, Ondo State, Ekiti State, Oyo State, Ogun State and Lagos State. Nítorí pé tí èèyàn bá ní emergency ní time báyìí, kò sẹ́ni kankan tó máa rescue ẹ̀. But àwọn èèyàn believe pé ọ̀nà àbáyọ ṣì máa wà nínú politics Nigeria. So instead kí wọ́n endorse, kó support Yorùbá Nation, ká lè jọ ṣe, wọ́n fúnra wọn ní false hope pé Nàìjíríà níjọ́ kan, àyè àtúnṣe ṣì máa wà. Kò dẹ̀ sí àtúnṣe kankan tó lè ṣẹlẹ̀ mọ́ nínú Nàìjíríà àfi kí olúkálùkù bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. So ẹ̀yin tí ẹ ṣì ń sọ pé ká tó wá lọ ṣe election míì, mo hope ẹ understand the danger tí ẹ ń fi Yorùbá sí. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba Wọ́n ti ní ká fáwọn ọba sílẹ̀, wọ́n ò lè sàn kankan lórí ọ̀rọ̀ tá gbé dání. But àwọn aráàlú ńkọ́? Aráàlú náà ti ṣetán, àwọn fẹ́ lọ, àwọn fẹ́ dá dúró. So àwọn aráàlú yẹn nísìnyí àwọn olóṣèlú ti ń polongo 2027 fún again láti tún fún wọn ní false hope, the same false hope tó ti fún wọn for more than 25 years látìgbà tí wọ́n ti ń dìbò ní 1999 títí di wákàtí, kò mú ẹni àṣeyọrí kankan wá. Kàkà bẹ́ẹ̀, ó ń dá àwọn èèyàn wa padà sẹ́yìn. Ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti kọjá àfẹ́dìbò. Ọ̀rọ̀ àfẹ́dìbò kọ́ ló wà ńlẹ̀ yìí mọ́. Ọ̀rọ̀ bá ṣe máa pín Nàìjíríà, kó kálukú máa lọ. Kò kúkú ṣe dandan, kò ń ṣe compulsory pa a gbọ́dọ̀ wà together. Before 1914, olúkálukú wà separate ni. Britain ṣe àṣemáṣe ló ṣe kó gbogbo àpapọ̀ for their own selfish interest. And n táwa lè ṣe ni pé ká unbundle ara wa kúrò, ká dissolve kúrò nínú union yẹn, so that kí development àti identity wa kí ó lè ní n tó máa tán, tó máa tọ́nà sí gbogbo àgbáyé. Torí pé kí ni? Ọlọ́run tó dá àwa ọmọ Yorùbá, àwa ọmọ Odùduwà, ó dá wa dáadáa, kò dẹ̀ dá wa fún ìyà jẹ. But tá a bá ní a fẹ́ kúrò nínú Nàìjíríà, fáwọn tó ń sọ bẹ́ẹ̀ pé a máa fix contraction yìí, ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ àti àìlè lọ sókè òun la máa face, and that will be n tó máa mú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fi gbalẹ̀ yìí, á fún wọn l'opportunity láti lè ṣe kíni, láti lè máa continue atrocity wọn. Now, àwọn kan wá ń béèrè pé báwo ni a ṣe máa exit, ọ̀nà wo la fi gbà yọ, àti pé kí la máa ṣe láti lè fi dá dúró. Àwọn nǹkan tá a fẹ́ ṣe náà ni a ti ń ṣe bọ̀ láti 2019 tó ń pè ní consultation. Èèyàn máa consult, èèyàn máa bá àwọn tó yẹ kó bá sọ̀rọ̀, èèyàn máa ṣàlàyé fún wọn reason tí Yorùbá ṣe gbọ́dọ̀ dá dúró, reason tí Yorùbá gbọ́dọ̀ ṣe ní country tiẹ̀. Gbogbo ìgbésẹ̀ yẹn a ti gbé láti 2019 láti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká dá dúró, ẹ jẹ́ ká ní independent Yorùbá country tiwa. Tá bá ní independent Yorùbá country tiwa, á fún wa ní gbogbo ààbò tí a ní nísìn, a lè ní, a lè ṣe ìtọ́jú fún ara wa, a lè jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá kó ní ààbò, kó dẹ̀ ní ìsinmi. But ṣé ni àwọn olóṣèlú wọ́n ń sọ fáwọn èèyàn wa tó wà nílé pé ẹ má dá wọn lóhùn o, ẹ má jẹ́ kó sọ fún yín pé ọ̀nà àbáyọ ni pé kí Yorùbá dá dúró, kólúkálukú lọ máa register pẹ̀lú ADC, PDP, APC, ìyẹn ló máa wá fún wa ní irú nǹkan tá à ń fẹ́. Ah, bàbá wa Akíntóyè wa ní ṣe rí gbogbo à ń ṣe election Nàìjíríà, ẹ kò ń ṣe èyí tó bá mú ààbò kankan wá ju.
ó máa ma fún wa ní setback. And Bàbá Akíntóyè wá fún wa ní nǹkan pè ní the guideline tá a máa fi engage àwọn èèyàn wa, tó ń pè ní 35 page manual script, pé tá a bá ti ń kà sí yín létí, tá a bá ti ń sọ fún yín pé eléyìí o, òun ni nǹkan tí a máa ṣe àtàwọn ìgbésẹ̀ tá a máa gbé láti lè fi dá dúró gẹ́gẹ́ bí independent country. Kí ẹ̀yin èèyàn wa tẹ̀ fi darapọ̀ mọ́ wa. A ní ká kàn tún sáré ṣe ìwọ̀nba ọ̀rọ̀ kékeré díẹ̀ ni láti fi ṣíra wa ní etí fáwọn tí wọ́n ṣì ń sọ pé ọ̀nà báyìí ló ṣe jẹ́ ká gbà, ọ̀nà báyìí kọ́ ni ẹ máa gbà. Tá a bá ní à ń dúró de aráàlú, á fún wa ní nǹkan pè ní setback, torí aráàlú tí a fẹ́ sọ fún, wọ́n ti kó wọn sábẹ́ olóṣèlú, ẹ̀rù ń bà wọ́n. Kíyàn wà ní orílẹ̀ ibi tí bàbá ẹ̀ àti àwọn ìyá ẹ̀ tọ́ sórí ẹ̀ sí, kẹ́rù máa bàyàn, ọmọ Yorùbá ni. Èyí tó dẹ̀ ń fàbẹ̀rù yànjú pé tó bá níwọ̀ náà fẹ́ ṣe Yorùbá Nation nínú state ẹ̀, ní ìpínlẹ̀ tó ti wá nílẹ̀ Yorùbá, àwọn olóṣèlú máa rán àwọn darandaran, àwọn tí wàá ṣe jàǹbá fún yàn, wá fi rán wọn láti wá ṣe kíni, láti wá ṣe jàǹbá fúnra wọn láì ṣe àwa. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ Yorùbá, ká gbé sórí ju gbogbo nǹkan lọ nísìn, torí èní àtọ̀rí ọ̀la. Gbogbo wa la kúkú mọ̀ pé ìwọ̀nba díẹ̀ náà ni a máa fi wà nílé ayé yìí, bá fẹ́ bá kọ̀. Àsìkò kan ń bọ̀ tí àwa náà tá a máa sọ pé kí ni àti rí ibi tí àgbà ń rè. Sígbà Adéníyì Johnson kẹ́hìn sí darapọ̀. Ẹ bá wa máa gbọ́wọ́ lé share button. Àwọn ìwé lóòótọ́, aago 4 báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti pa íńtánẹ́ẹ̀tì lórí fóònù wọn, àwọn tó ń gbé nípínlẹ̀ ilẹ̀ Yorùbá, torí wọ́n ní access sí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ti fìyà data, wọ́n ti fi jẹ wá. Security, gbogbo wa la rí tó ń lọ ní gbogbo Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo insecurity yẹn kò tí ì dáwọ́ dúró, kò dẹ̀ lè dáwọ́ dúró. So ìdí tí a ṣe ń sọ fún President Bola Ahmed Tinubu pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká yanjú ẹ̀ ní tùbítùbí, ẹ jẹ́ ká yanjú ẹ̀ ní ibi tí a ti lè sọ fúnra wa òtítọ́ àti òdodo. Bí èèyàn kan bá ń sọ pé Tinubu ní plan fún ọmọ Yorùbá nínú Nàìjíríà, irọ́ ni o. Tinubu ò ní any plan kankan fẹ́ni kankan. Plan tó ní, plan tara ẹ̀ ni. Plan tó ní, plan ti àwọn tí wọ́n colonize wa, tí Tinubu dẹ̀ ṣe ń ṣiṣẹ́ fún. Àwa ní ká wá gbéra ńlẹ̀. Now, kí làwọn nǹkan tá a lè ṣe? Bàbá Akíntóyè ti ṣàlàyé fún wa ìgbésẹ̀ àti ọ̀nà tá a máa máa gbà tí a fi máa rí Yorùbá Nation wa gbà. Ọ̀nà náà la dẹ̀ ti ń tọ̀, a dẹ̀ ń tọ̀ dáadáa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá tó ń bẹ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. A dúpẹ́ fún yín o. Gẹ́gẹ́ bí bàbá wa Professor ṣe ní ká máa ṣe ìjáde yẹn ní wọ́ọ́rọ́wọ́ títí tí èyí tó jẹ́ gbòógì tó máa fi tẹ̀lé lẹ́yìn. A dúpẹ́ pé a jẹ́ kó sú wa, a dẹ̀ jẹ́ kó rẹ̀ wá. Torí ohun tí wọ́n fẹ́ náà ni pé kó sú gbogbo wa ká náà ṣe mọ́, kí wọ́n fi ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn. Ẹ dẹ̀ mọ̀ pé tá bá ti fi ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn, èèyàn á máa sọ pé òun ò ṣe mọ́ náà ni. Ẹ má jẹ́ kí a ní ìrẹ̀wẹ̀sì. Ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni. Bẹ́yìn àgbàlagbà, ẹ má bínú papọ̀ òwe níwájú yín. Wọn ò ní sín pẹ̀lú ìyá rẹ̀. Nígbà tí àsìkò bá tó, bí èèyàn bá fẹ́ lọ ilé ìgbẹ́, èèyàn á mọ ohun tó máa ṣẹlẹ̀. Ó sì lè rí bó ṣe rí. Èèyàn sọ pé Yorùbá Nation kò sí mọ́ o. Má jẹ́ kí ẹnìkankan fún wa ní impression pé ẹ̀rọ election 2027 òun ló yẹ kó mú wa nígbàyà. Bí a ṣe fẹ́ gbára wa sílẹ̀, bá ṣe fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, òun ni ó yẹ kó jẹ wá lógún. Òun ló yẹ kó jẹ́ gbòógì. Òun ló yẹ kó jẹ́ ohun tí a gbọ́dọ̀ lè máa fi kọrin sáwọn èèyàn létí pé lóòótọ́, àwọn èèyàn á máa fún wa ní, ó dìgbà tí a bá sọ fún Amẹ́ríkà, ó dìgbà tí a bá sọ fún UK. Gbogbo àwọn ìlú yìí, a lè dúró dè wọ́n torí agenda wọn lórí ilẹ̀ Yorùbá kò ń ṣe agenda tó dáa rárá. Gbogbo wọn ló ní ipa tí ilẹ̀ Yorùbá fi wà níbi tó wà lénìí. Kí ni nǹkan tí mo ṣàlàyé? A rí pé àwọn ọmọ Yorùbá tí ó jẹ́ ká ti gòkè ju bí táwa yìí lọ, wọ́n kó wa pẹ̀lú àwọn Ìgbò, Haúsá, Fúlàní àtàwọn ẹ̀yà tó kù. Tó bá jẹ́ pé wọ́n kó wa mọ́ wọn ni, a ti kọjá ibi tí a máa ma sọ pé a níná, a lómi. Gbogbo ìyẹn kọ́ ni ó máa jẹ́ priority wa. Àwa náà ti wà níbi tá ti máa máa bá àgbáyé, tájọ máa máa ṣe nǹkan tó pọ̀, technology, àwọn sports, music, gbogbo nǹkan báyìí á jẹ́ kí ìdàgbàsókè wà fún state kọ̀ọ̀kan. But nígbà tí Britain rí pé táwọn bá fi ìran àwọn ọmọ Yorùbá yìí sílẹ̀, táwọn bá fi wá sílẹ̀, hey, a máa rìn ju àwọn lọ. N tó ṣe ni pé kíákíá wọ́n bẹ̀rẹ̀ sí í sọ fún ara wọn pé ẹ má fún wọn láyè o, ẹ má jẹ́ kí Yorùbá dá dúró, ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ ká ronú. Ẹ jẹ́ ká dìde ká gbára wa sílẹ̀. Ẹ jẹ́ ká dìde ká béèrè fún ẹ̀tọ́ wa. Ihun tá à ń béèrè fún kò ń ṣèjà. A bá Nàìjíríà ṣe mọ́, èèyàn gbọ́dọ̀ mú wàhálà wá. Àmọ́ nítorí pé wọ́n mọ̀ pé tí Yorùbá bá ti dá dúró, gbogbo àṣírí tó ń bẹ nínú ilẹ̀ Yorùbá tí Yorùbá máa fi ní ìlọsókè, tá a bá wo gbogbo ìpínlẹ̀ wa kọ̀ọ̀kan, a ní mountain, a ní forest, a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a lè fi ṣe káràkátà. A ní human resources. Kí ni mo mean by that? 60 million ọmọ Yorùbá tó ń bẹ nínú ilé àtàwọn tó ń bẹ níta. Tá a bá kó gbogbo ara wa papọ̀, ṣẹ́yìn mọ̀ pé Britain, àwọn náà máa ní setback, America náà máa ní setback. Gbogbo ilé àwọn ìlú yìí náà nífẹ̀ẹ́. Àwọn náà máa máa wò pé ẹ worú àkọ́kọ́ nísìn. Ẹ jẹ́ ká fi àpèjúwe Iran. Ẹ rí i pé even pẹ̀lú gbogbo sanction tí America fún Iran, Iran ṣì ń develop even pẹ̀lú gbogbo sanction pátápátá. Iran ṣì ń develop.
Ẹ wo gbogbo sanction tí Amẹ́ríkà fún Cuba, Cuba ṣì ń develop. Ẹ wo bí àwọn ìlú tí wọ́n ń lọ sókè bí India, wọn ò ní sanction lóòótọ́, but wọ́n ti wà ní lára àwọn the fifth economy ní àgbáyé. Ẹ má jẹ́ ká rò sí ẹ tá a bá délẹ̀ lérí, kí la máa máa ṣe. Interface pọ̀ ju question tá à ń béèrè yẹn. Èyí tó yẹ kí gbogbo wa béèrè nísìnyí pé báwo la ṣe máa kúrò ní Nàìjíríà before 2027, so that kí a má tún lọ wà láàárín àwọn olóṣèlú tó jẹ́ pé àníyàn tí wọn ò dá sílẹ̀ Yorùbá, àníyàn táwọn ní kò dá rárá sílẹ̀ Yorùbá, àníyàn tara wọn nìkan, àníyàn tara wọn nìkan làwọn wà after. Wọ́n wà after bí ilẹ̀ Yorùbá bó ṣe máa ní ìlọsíwájú, bí ilẹ̀ Yorùbá bó ṣe máa ní ìdàgbàsókè. Ẹ jẹ́ ká gbéra ńlẹ̀, ká béèrè fún ẹ̀tọ́ wa. Bí mo ti ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ tó ń bẹ̀rù lénìí, mo mọ̀ pé ẹ̀kan wá ẹni tó máa lead ni. Gbogbo wa ọmọ kọ́ ni wá, à ń ṣe cowards. Bí 500,000 ọmọ Yorùbá bá wà lójú títì láàárọ̀ yìí, èèyàn mélòó ni wọ́n fẹ́ mú? Ká má ti sọ bí 1 million people bá wà níta. Ẹ wò nísìn, mò ń gbọ́ nísìn, ẹ ó wà nù article tá a kọ lánàá lórí Koiki Media. Britain has restored full diplomatic relationship with Syria, making a major foreign policy shift more than a decade after cutting ties following the country descent into civil war. Bí Britain bá náà ò bá wa ṣe mọ́, tá a bá kúrò ní Nàìjíríà, nígbà tó bá tó àsìkò, àwọn fúnra wọn náà ló máa padà wá sọ fún wa. Wọ́n mọ ohun tí wọ́n fẹ́ mú nínú Syria lọ ṣe tètè lọ sọ fún wọn pé ẹ jẹ́ ká jọ ní diplomatic relationship padà. Ẹ wo Amẹ́ríkà tí ó kúrò nínú ìlú tó ń pè ní Afghanistan, wọ́n sì ní relationship pẹ̀lú wọn. Tá bá ní ká dúró pé ẹ ó dìgbà tí UK bá sọ pé ó ti yá, a lè dúró de UK. So eléyìí mo kàn ní ká kàn fi ṣíra wa létí, kò ń ṣe ohun tó máa pọ̀ tó máa gùn. Ọlọ́run tó nílẹ̀ Yorùbá kò ní Fèmí sílẹ̀, kò ní fìwọ́ sílẹ̀. Olúkálùkù máa play role tiẹ̀. Ẹ̀ role tèmi ni mò ń play, ẹ̀yin náà play role tiyín. Ẹ̀yin tí ẹ wà ní diaspora, ẹ níṣẹ́ tẹ máa ṣe. Ẹ̀yin tẹ wà nílé, ẹ̀yin náà níṣẹ́ tẹ máa ṣe. Bí gbogbo wa bá jọ ṣiṣẹ́ yẹn, àjọ délẹ̀ lérí. Ẹ má yẹ ká wò pé a lè kúrò ní Nàìjíríà before 2027. Probability pa máa kúrò, a dẹ̀ lè kúrò, ó wà at full page, at full speed, but gbogbo wa gbọ́dọ̀ support ìyẹn bàbá wa Alànà Emeritus Professor Adébánjí Akíntóyè, kí a lè jẹ́ kí iṣẹ́ tí bàbá gbé dání, kí bàbá lè rí àṣeyọrí ṣe lórí ẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́ kún bàbá. Ẹ jẹ́ kí bàbá, kí a sọ fún bàbá gbogbo ohun tí bàbá yẹn bá fẹ́ ṣe, kí a fọwọ́ kún wọn, torí ìyẹn ló máa jẹ́ kí bàbá, kí àwọn náà lè tètè gbégbèsè tó kù tí a máa fi ṣe kíni, tí a lè máa fi prepare exit wa. Nígbà tí Amẹ́ríkà máa declare independence wọn ní 1774, wọ́n ní wọ́n lọ sọ fún Britain, wọ́n make a declaration yẹn. Bàbá Akíntóyè náà ní ẹ̀tọ́ láti lè fún wa ní declaration kó tó di 2027, àmọ́ a gbọ́dọ̀ plan gbogbo ibi tó kù sí kí ó lè ṣeé ṣe fún bàbá Akíntóyè àti olóyè Ọmọdéyẹmọ. Má jẹ́ kí ẹnì kankan nílé kó dẹ́rù bà yín nígbà tí a bá ti declare country tiwa látara Nàìjíríà.
Ìlú tó bá náà fi bá wa ṣe, á bá wa ṣe. Ìlú tó bá dẹ̀ náà òun tí fi bá wa ṣe, kò ń ṣe wàhálà, kò ń ṣe problem. Àtàsìkò bá tó, wá bá wa ṣe. Britain kò bá Syria ṣe for more than 10 years, over one decade ni wọ́n ti cut ties pẹ̀lú Syria. Léni nísìn, ẹni tí America àti Britain tó ń pè ní terrorist, ìyẹn ẹni tó ń ràn níjọba Syria nísìn, òun ni ó ti wọ suit, ló ń bá ya picture, ló ń sọ fún pé àjọ máa bẹ̀rẹ̀ relationship padà. So tí Britain bá ní òun ò bá Yorùbá ṣe nígbà tá a bá pull out kúrò ní Nàìjíríà, tásìkò bá tó, wàá padà wá bá wa ṣe. Oorun ayọ̀ la máa sùn. Aago 4 ó kọjá ìṣẹ́jú 5 ní ẹni ọjọ́ kẹfà nínú oṣù July ọdún 2025. Ilẹ̀ Yorùbá wọn ò ní gbà mọ́ wa lọ́wọ́ o, àmọ́ káwa náà ká má sùn àsùnpara pé wọ́n ní gbà mọ́ wa lọ́wọ́. Orúkọ tèmi ò yí padà, Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Eléyìí ni ìṣítí nídàjí láti fi sọ fún gbogbo Yorùbá pé ilẹ̀ Yorùbá o, òun nìkan ni solution ta ní o. Ó dàárọ̀.